Ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé káàbọ̀ sórí ètò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tètè láǹfààní láti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yìí, ìkànnì wa, ìkànnì alálùbáríkà QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Dídé tá a dé sórí ètò, a máa ń tẹnu wọn pé a sọ pé kó lóko má ṣe lọ sóko, a dẹ̀ ever sọ pé kí olódò má ṣe lọ sódò, ṣùgbọ́n a kàn dé láti wá máa múṣẹ́ yá, a dé láti wá máa fún yín ní àwọn latest information, pàápàá jùlọ lórí àwọn ọ̀rọ̀ tí ẹ bá ṣàkíyèsí pé bóyá ẹ ti ń gbọ́ tẹ̀lé rí pé bóyá kò dùn mọ́ yín nú, tàbí bóyá àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ẹ ti gbọ́ tí ẹ dẹ̀ tí gbọ́ ibi tó parí sí, tàbí ọ̀rọ̀ míì tó jẹ́ pé ó ṣẹlẹ̀, ẹ dẹ̀ ń fọkàn bá lọ, ṣùgbọ́n ṣe lẹ̀ ń wo ibo ni ọ̀rọ̀ náà ló fẹ́ forí sọ. Lénìí, ọ̀rọ̀ tá a máa gbé wá, gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín, òun náà ni wípé a ti sọ níjẹta, a ti sọ lánàá wípé wọ́n tún ti fẹ́ tójú bọ inú ọ̀rọ̀ Mohbad látàrí pé bóyá ikú tó pa ọmọkùnrin náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń tẹnu mọ́ pé àwọn ò rò pé ikú lásán ni, àti pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé ìdí gan-an tí àwọn tó jẹ́ àwọn tó close mọ́ jùlọ, ìdí tí wọ́n fi fẹ́ sọ̀rọ̀, òun ni òye ẹnikẹ́ni. Mo wá lérò pé nígbà tí ò ti sí ẹni tó fẹ́ fún wa ní ọ̀nà gbòógì tó jẹ́ ìdájọ́ gidi tán fi lè tiẹ̀ gbá wọn mú pé ẹ gbọ́dọ̀ sọ òótọ́ ní sẹ́ẹ̀, mo rò pé ló fà á tí ọmọkùnrin ọ̀hún tó ń fúnra rẹ̀ gẹ́gẹ́ bí orin kan tó ti kọ́ rí pé òun ò ní gbà o, pé ọjọ́ tóun tó máa sinmi tàbí tóun tó máa sùn dáadáa olùdọ́jọ́ tí wọ́n bá gba ìdájọ́ òdodo fóun. Ìyẹn gangan ló fa sábàbí ètò tí a gbé wá fún yín lọ́sàn-án yìí. Gẹ́gẹ́ bí ìlérí tá a ti ṣe fún yín láti ìjẹta, a dẹ̀ ti sọ lánàá wípé à ń padà lọ sí inú ọ̀rọ̀ yẹn o. Pípadà tá a dẹ̀ ń padà lọ síbẹ̀, èmi ò lè dá ṣe, àwa ò lè dá ṣe. Ẹ̀yin fans wa náà tẹ wà níta ń bẹ̀ yẹn, àtẹ̀yin tó jẹ́ pé voice note lẹ́ máa ń send sí wa tẹ́ bá padà wò lórí YouTube, àtẹ̀yin tẹ́ jẹ́ main striker, ẹ rí i pé tẹ́ bá rí àwọn football team tó bá pé wọ́n láwọn players gidi ni. Tẹ́ bá wo QH wa yìí, àwa náà ní àwọn èèyàn tó jẹ́ pé ẹni tó ń gbá àárín gbùngbùn tẹ́ pé striker ni ń bẹ́ńbẹ́, ẹlòmíì sì ń bẹ́ tẹ́ pé ọwọ́ 7 lọ́wọ́ òkè ìlòun gbá ń tiẹ̀, òun ló máa ń ṣe crossing wá sí àárín gbùngbùn fíìdì. Tá a bá ní á pé òye náà, ẹ mọ̀ pé irú ẹlẹ́gbọ́n àgbà center ni ẹ máa dúró sí. Mr Seun àwọn ń bẹ lọ́wọ́ ìsàlẹ̀ ń bí, àwọn náà ń gbá 11, crossing tí wọ́n ló máa ń wá sáàrin. Mr Azeez Ọláwálé látẹ̀kọ́, àwọn gbá 7 lọ́wọ́ òkè. Ẹni tí ò kì í jẹ́ kí àwọn wá òjò, a lè sọ pé bóyá ru lọ́lí màmá àwọn la fi ṣe ẹni tó ń bá wa sọ ojú ilé tí ò kì í jẹ́ kí kó séwu láwọn ìgbà téwu bá fẹ́ ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rọ̀ ṣó wa òun léwu tó wà nílẹ̀. So amúlé tí ò kì í jẹ́ kẹ́nikẹ́ni ó ráyè gbé ìṣòro gbara wa kọjá, kí gádé pé lọ́lí màmá ni ẹ máa dúró sójú ilé. Ọ̀pọ̀lọpọ̀ Mr Moses D1 láti France, àwọn máa wà bíi nọ́mbà 2 lẹ́yìn apá bí. Ìyáàfin mọ̀ ní ìkàkẹ́ pẹ̀lú àwọn tiẹ̀ mọ bọ́ọ̀lù gbá, wọn ò mọ̀ gbá, àwọn náà sá tiẹ̀ bó ṣe tírì ni wọ́n gbà, bó ṣe nọ́mbà 4 ni àwọn náà dùn bẹ́ẹ̀. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, àwọn náà wà ń bẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀gbọ́n Abdullahi àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn 5 ni ẹ máa gbá tí bọ́ọ̀lù bá ti àwọn máa dé dòbò padà sáàrin fíìdì ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé nínú wa pé káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa join wa lásìkò tá a bá ń ṣe lọ ni. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin tí ẹ̀ ń sábà bá wa lórí rédíò, ìgbà tètò yẹn bá dórí YouTube, ìgbà yẹn lẹ́yìn tó máa ń pàdé ẹ̀. Ẹ jẹ́ àmú láti bí ká fi ìpolówó bẹ̀rẹ̀. Lẹ́yìn ìpolówó yẹn, ká bọ́ sínú àgbàmì ètò, ká wá kí gbogbo ẹ̀yin yẹn pé ẹ kú lé o.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey!
Bí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ. Gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Wo àwọn nǹkan mẹ́jọ pàtàkì nípa ọdún ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá eléyìí tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn àti Èkó tí wọ́n fi kéde ìsinmi lẹ́nu iṣẹ́. Gbogbo ogúnjọ́ oṣù kẹjọ ọdọọdún òun ni àyájọ́ ọdún ìṣẹ̀ṣe eléyìí tí wọ́n ti fi lọ́lẹ̀ ní Nàìjíríà, pàápàá ní ẹkùn àwọn apá abìkan ní ìwọ̀ oòrùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn oníṣẹ̀ṣe láwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, wọ́n sì ń jáde síta láti ṣe àjọyọ̀ ọdún ìṣẹ̀ṣe pẹ̀lú orin, ijó àti àdúrà gbígbà, gẹ́gẹ́ bí mùsùlùmí ṣe máa ń ṣe ọdún iléyá, tí àwọn Kìrìsìtẹ́nì náà táwọn náà máa ń ṣe ọdún Kérésìmesì. Lára àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé wọ́n ti buwọ́ lu àyájọ́ náà fún àwọn oníṣẹ̀ṣe náà, òun láti rí ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Wọ́n ní tí àwọn ìjọba náà wọ́n sì tún kéde ìsinmi fún gbogbo òṣìṣẹ́ pátápátá, látàrí pé lásìkò tá a bá ń ṣọdún iléyà, ìsinmi máa ń wà, tọdún Kérésìmesì náà bá ń lọ lọ́wọ́, ìsinmi ó máa ń wà. Wọ́n ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ni ti àwọn oníṣẹ̀ṣe náà ṣe rí báyìí. Ìròyìn náà tẹ̀síwájú, ó sọ pé ogúnjọ́ oṣù kẹjọ ọdún òun ni àwọn ẹlẹ́sìn àbáláyé ni wọ́n yà sí ọ̀tọ̀ fún àyájọ́ ọdún ìṣẹ̀ṣe láti ṣe àjọyọ̀ ẹ̀sìn àbáláyé ní gbogbo àgbáyé pátápátá. Wọ́n ní kí ló dé tí àwọn ìjọba ilẹ̀ Yorùbá kan tí wọ́n fi kéde ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti ṣe àmì ọdún ìṣẹ̀ṣe? Láti ọdún pípẹ́ òun ni àwọn àgbààgbà nídìí ìṣẹ̀ṣe ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba, pàápàá jùlọ àwọn ìjọba Nàìjíríà, láti buwọ́ lu ọjọ́ kan péré. Wọ́n làwọn ò béèrè ọjọ́ 2 fún wọn tí àwọn ò fi máa ṣe ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe. Àwọn àgbààgbà àti aṣojú àṣà náà wọ́n ké gbàjarè yìí, tí wọ́n sì láwọn náà ní ẹ̀tọ́ láti ní ọjọ́ kan tí yóò máa ṣe ayẹyẹ ọdún wọn lọ́dọọdún. Gbogbo wọn wọ́n sì panupọ̀ ya ogúnjọ́ oṣù kẹjọ ọdọọdún sí ọ̀tọ̀ láti ṣe àmì ọdún ìṣẹ̀ṣe. Ṣáájú, ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ni wọ́n ti kọ́kọ́ kéde ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti fi ṣe àyájọ́ ọdún ìṣẹ̀ṣe náà. Èyí sì ló fà á tó mú kí àwọn ìpínlẹ̀ yòókù bíi ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn àti ìpínlẹ̀ Èkó náà kí àwọn náà kan darapọ̀ mọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ni àwọn oníṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wà lára àwọn tó jẹ́ pé wọ́n bu ọwọ́ lu kínní tó sì fi jẹ́ kó ṣeé ṣe. Wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra rẹ̀ gan-an, wọ́n wá rí i pé ńgbà tí gómìnà Ṣèyí Mákindé ò fẹ́ tètè fọwọ́ sí i, wọ́n ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní wọ́n wa èékánná mọ́ Ṣèyí Mákindé lọ́rùn pé kóun náà kéde àjọ̀dún ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ọjọ́ àjọ̀dún ìṣẹ̀ṣe, kóun náà kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Lẹ́yìn náà ni Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti buwọ́ lu òfin tó ti fi ọwọ́ sí ọdún ìṣẹ̀ṣe lẹ́yìn àti kíkéde ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn oníṣẹ̀ṣe. Kò pẹ́ sígbà náà sì ni ìṣèjọba Ṣèyí Mákindé, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, lòun náà fi òǹtẹ̀ lu òfin tí àwọn aṣòfin tí wọ́n buwọ́lù náà ní ọdún 2020. Kí ni pàtàkì ọdún ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá? Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà bí wọ́n ṣe sọ, àwọn àgbàlagbà míì tí wọ́n bá àwọn akọ̀ròyìn tó bá àwọn BBC sọ̀rọ̀, wọ́n sọ pé ọdún ìṣẹ̀ṣe náà jẹ́ ọdún ìrántí ìpìlẹ̀ orí àti Olódùmarè. Nínú ọ̀rọ̀ tiẹ̀, babaláwo Jògódò nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn BBC Yorùbá, ó ní ọdún ìṣẹ̀ṣe ó ní wọ́n fi rántí gbogbo àwọn nǹkan tó jẹ́ ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá. Ipe tí ẹ̀ bá gbàgbé, kí adìẹ tó dáyé, ẹ̀ka àgbàdo tó dáyé, nǹkan kan ládìẹ ń jẹ. Wọ́n ní wọ́n máa ń fi ṣe ìrántí àti pàápàá láti dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Awo Jògólò ní àwọn ìjọba nílò láti túbọ̀ ṣe àtìlẹ́yìn fún ọdún ìṣẹ̀ṣe náà nítorí ohun tí ó mú ìrántí wá fún àwọn ọmọ káàárọ̀ òjíire ni láti mọ pàtàkì wọn ní orílẹ̀ àgbáyé. Babaláwo Jìgódò ní ìṣẹ̀ṣe ó ní gbòǹgbò ènìyàn àti pé ó dára kí a mú ìmọ̀ nípa ọdún náà kí a mú ní kókó, ká sì máa fi kọ́ àwọn èwe, torí yóò mú kí ìdúródédé kó wà fún wọn láwùjọ, yóò sì dín àwọn ìwà kò tọ́ gbogbo yóò dínkù láwùjọ. Àgbà wo nílẹ̀ Yorùbá náà ó sọ di mímọ̀ pé ọdún tó yẹ kí gbogbo ọmọ Yorùbá ó mú ní kókó, torí ọdún tí ó so gbogbo wa papọ̀ òun ni láti máa fi ṣe àmì mìíràn àti láti máa fi ṣe àmì ìrántí. Jògódò ṣàlàyé pé yàtọ̀ sí ìrẹ́pọ̀ tí ọdún náà yóò tún mú bá àwọn ọmọ Yorùbá, ọdún náà yóò tún fún àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ní àǹfààní láti mọ̀ nípa àṣà àti ìṣe ìran wọn. Ọ̀rúnmìlà òun ló kọ́kọ́ fi ìpìlẹ̀ ìlànà ìṣẹ̀ṣe lélẹ̀ ṣáájú ẹ̀sìn Mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì. Gbogbo ẹlẹ́sìn yòókù àwọn ló sì ń tọ ipasẹ̀ ara wọn tí wọ́n sì ń tọ̀ títí tó jẹ́ pé wọ́n á padà tó débi ẹ̀sìn ìṣẹ̀ṣe náà ni. Ní kókó òun làwọn èèyàn bá kí wọn pé tó ẹ̀yin oníṣẹ̀ṣe lágbàáyé, wọn lẹ kú ọdún, ẹ kú ìyèdún o.
Ẹlẹ́ẹ̀kejì nínú ìròyìn tí arígbámú, òun ni ìròyìn kan tó jẹ́ pé bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ la fi ń tó yín létí lánàá. Wọ́n ní kí ló fa ìró ìbọn eléyìí tó ń dún lákọ-lákọ nígboro Òṣogbo tó fa nǹkan tí ẹ̀mí èèyàn kan fi bọ́? Báwo ló ṣe kan gómìnà Adeleke, àti pé báwo ni ọ̀rọ̀ ṣe padà kan Davido? Ìròyìn tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ náà, ó tú sí ọwọ́ ìsàlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí rògbòdìyàn àti ìkọlù tó wáyé nílùú Òṣogbo ní ọjọ́rú ọ̀sẹ̀ tá a wà yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà, Abíọ́dún Ọ̀jẹ́lábí, òun ló sọ bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta ní alẹ́ ọjọ́ 19 oṣù yìí. Ọ̀jẹ́lábí sọ pé ọ̀sán ọjọ́ náà ni gómìnà Adeleke àti àbúrò rẹ̀ tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé David Adeleke, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Davido, wọ́n ní wọ́n lọ ṣe àbẹ̀wò sí ààfin Àtáọ̀jà ti ìlú Òṣogbo, ìyẹn Ọba Jimoh Ọlánìpẹ̀kun. Ṣáájú àsìkò yìí la gbọ́ pé àwọn kan yìnbọn pa bàbá àgbàlagbà kan tó jẹ́ ẹni 60 ọdún kan, Tajudeen Yusuf òun lorúkọ ẹ̀, lẹ́yìn tí àwọn tọ́ọ̀gì tí wọ́n ń gbìyànjú láti wọ ọ̀dọ̀ gómìnà Adeleke pẹ̀lú Davido lásìkò àbẹ̀wò wọn sí ààfin Àtáọ̀jà, òun ni wọ́n sọ pé wọ́n pa ẹ̀ńtà ń sọ yìí. Davido ló tẹ̀lé ẹ̀gbọ́n rẹ̀ gómìnà Adeleke lọ sí ààfin ọba aláyé náà láti lọ́ọ́ fi ìdúpẹ́ hàn sí i, tó sì tún fẹ́ fi ìwé ẹ̀rí ìpadàbọ̀sípò rẹ̀ hàn kábíyèsí pẹ̀lú àwọn ìlérí tuntun tí ìṣàkóso rẹ̀ yóò ṣe fún àwọn aráàlú sí i. Ní nǹkan bí aago 3 ọ̀sán kọjá ìṣẹ́jú 15 ní ọ̀sán, òun ni wọ́n sọ pé gómìnà dé sí ààfin náà pẹ̀lú ọkọ̀ àwọn akọ̀wọ́rìn rẹ̀ tí wọ́n tẹ̀lé tá a mọ̀ sí convoy. Kété tí gómìnà kúrò nínú ààfin náà láti máa lọ ni wọ́n ní àwọn jàǹdùkú àti tọ́ọ̀gì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní da ìbọn bolẹ̀ fún ọkọ̀ tí ó tẹ̀lé, bó tilẹ̀ jẹ́ pé kò sí ẹni tó farapa nínú àwọn tó tẹ̀lé gómìnà. Gbàrà tí wọ́n gbọ́ ìró ìbọn táwọn jàǹdùkú dàbolẹ̀ yìí ni àwọn tó jẹ́ security Adeleke náà pẹ̀lú àwọn tó tẹ̀lé Davido lọ́nà bá túbọ̀lẹ̀ tán náà sì bẹ̀rẹ̀ sí ní dá padà fún wọn, tó jẹ́ pé odidi bí 20 ìṣẹ́jú òun ni wọ́n sọ pé ìjàkadì yẹn, òun ni wọ́n sọ pé ó fi lọ. Ibi tí àwọn tọ́ọ̀gì ti wá, òun ni kò yé ẹnikẹ́ni. Ọdún ìbílẹ̀ tí àwọn ìjọba ti fọwọ́ sí, ó jẹ́ ẹyọkan nínú nǹkan tí a máa gbé yẹ̀wò lórí ètò pé lápá ọ̀dọ̀ wa, kí nìkan tá a rí sí i. Àwọn tọ́ọ̀gì tó tú jáde tí wọ́n lọ àtàkì Adeleke nígbà tó lọ kí Àtáọ̀jà tìlú Òṣogbo, kí nìkan tá a rí sí i? Pàápàá jùlọ ibi tí a wá ń lọ gangan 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 tá a sọ fún yín pé a máa bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ wá lórí ẹ̀, òun náà ni bí wọ́n bá ṣe mú ẹ̀rí ọ̀rọ̀ kọ̀ọ̀kan wá nípa ìlànà ikú Mohbad, tó rárí pé ọ̀rọ̀ náà nǹkan tó jẹ́ kó sì máa ní ìdájọ́ òdodo nínú ni, tọ́rọ ọmọkùnrin yẹn ò sùn. Àwa gan sì ti rí pé ẹni tó bá lójú inú, ó gbọ́dọ̀ ti mọ̀ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, dandan ni ìdájọ́ ó máa wáyé fún bí wọ́n bá ṣe ń tojú bọ̀, bí wọ́n bá ṣe ń bá a lọ, làwa náà máa mú wá fún yín tí a sì máa fọ́ sí wẹ́wẹ́. Akíyà ẹgbẹ́ wa o, akí matron wa, akí Ginger, akí Precious, akí ọba obìnrin Àrẹ̀mọlẹ́kùn of QH Radio, akílọ́lé mama ìpè wọn káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò wa. Bákan náà, akí Mrs Adébùkọ́lá láti Canada pé wọ́n káàbọ̀ sí orí ètò. Akí senior prophetess Mama J, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò ní gbogbo ibikíbi tí wọ́n bá wà. Now, ẹ já tẹ̀lé ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ kékeré kan eléyìí tí Very Dark Man tó fi síta, káwo bí ọ̀rọ̀ náà ṣe lọ. Ọ̀rọ̀ tí wọ́n bá wá sọ yẹn, òun ló máa ṣìkẹta ọ̀rọ̀ eléyìí tá a máa sọ̀rọ̀ lé lórí. Kẹ́ ẹ máa bá wa tẹ́tí lẹ́kọ̀ọ́.
Alright, so after the last video, after I ended the video, she said she still wants to share some things that are personal that happened between herself and Wunmi. So you have the floor.
So what I'm about to say now, I can swear with any juju because Wunmi almost destroyed my life. I was depressed for about 2 years. It was like I couldn't even explain to anybody because she made life like miserable for me. Okay, because there was a time she called me when we came out of the NDLEA office. She told me that I should tell Naira Marley that I saw when Mohbad was drinking poison. I saw when the NDLEA Gave Mohbad poison.
That's what she told you.
She told me to tell Naira Marley because Naira Marley was trying to find out what happened and what caused Mohbad to say, oh, he wanted to kill him. So Mohbad told Naira, Wunmi, sorry, told Naira Marley that it was because of what they gave the NDLEA. She first accused the NDLEA that the NDLEA gave Mohbad poison. So she called me that night.
To break. Was that why they were saying NDLEA gave Mohbad something? NDLEA.
Yes, that was why they were saying it.
So meaning you told Naira Marley just the way she told you?
Not No, I did not.
So you didn't do it. But
Naira Marley called me that night. Yeah, we've never really spoken before. Aside maybe greet anytime I see him, I just greet him. That was the first night he ever like called me directly. So he called me on Snapchat and he said, "Oh, hi, this is Naira. I want to ask you some questions and I want you to be honest with me." I said, "Okay." And he asked me directly. He said, "Did you see when they were giving Mohbad anything in the NDLEA? Did you see when they were giving him anything?" I said, I didn't see when they were giving him anything. I didn't, I don't know anything about that. He said, "Are you sure?" I said, yes. Then he dropped the call.
All right, so go on. Let me not cut you again.
So after then, the next minute, you know, I told you Malian's house and my house was very close.
Yes.
The next few minutes, Wunmi just entered my room. "I'm so disappointed in you. And Mohbad too disappointed in you. Instead of you to tell Naira that you saw when they were giving him something to drink in the NDLEA, you're denying it. Instead of you to say that." I said, I didn't see anything like that. The only thing that happened in the NDLEA was Mohbad said he wanted to drink water before he left, right before he left. He said he wanted to drink water. And they were like table waters on the table. So they said, take, like, you can take water. And then everybody has calmed down. They were already playing with us because they saw the thing had already gone online. So he carried the water and he drank. And I took the water from him and finished the water.
So the same water Mohbad drank, you Okay, so go on.
I finished it. So Wunmi just suddenly, like, I don't know, she just suddenly, like, said that, oh, they gave him something in NDLEA. I should say that they gave him something in NDLEA. I said I wasn't going to, like, I said, when she came to my house to fight me, that why did I not say that? I said I can't say what I did not see. That nothing like that happened. So why would I say the NDLEA? I don't know the NDLEA from anywhere, but I can't be covering for them. It's not like they're my family members, but it's not, it's something that did not happen. So I decided not to get myself involved in it.
Okay.
So she came to my house, she quarreled with me over it. I told my friend, my yeah, I told her about it. I said, look at what this girl is saying, blah, blah, blah. She just said, leave, like, forget about it, blah, blah.
Who are you staying with? You were staying with Yayi?
No, we paid rent. We split the rent. Me, Papaya, Yayi, and Aisha. We split the rent among ourselves. We were staying in a 4-bedroom duplex at Idado. So that was what happened. And after that, that was when Wunmi decided to, I don't know, maybe that was when she decided that she was going to, because she knew that if I told them Papaya the truth about the whole incident, and maybe they came online with it, maybe it was going to cast her or something. I don't even know what her intentions were. But the things that we discussed about every other person in the house as friends, we went to add, subtract, minus, even told them that I was Gistlover, told them that I was the one that was sending, at the point they said I was Gistlover. Then later they said I was the one sending information to Gistlover. Then there was a time Naija Everything, a blog, Naija Everything posted me and Mohbad and said we're dating, that I was pregnant for Mohbad, blah, blah, blah. I texted Naija Everything immediately. And that morning when it stuff happened, Wunmi was in my room sleeping. I woke her up and gave her the phone. I said, look at what they posted about me. They said me and Mohbad like this. What kind of rubbish? She said I should use it and trend. She collected my phone. She wanted to repost the stuff. I said, I don't want. I dropped my phone back and I messaged Naija Everything immediately. I still have the message on my phone. I messaged the blog immediately and I told them, please take down this video. Do you want to destroy my life? Blah, blah, blah. I wrote everything out in a sentence. And immediately they brought down Yes, Nigeria is a blog.
To Nigeria Everything?
I still have the message. Immediately they brought down the video and they apologized to me. Immediately. So Wunmi went back to tell my friends that I was the blog. Then later she said I was the one that paid the blog. So those ones, they believe everything because Wunmi is my friend, obviously. So everything that Wunmi told them, They believed everything.
they believed.
That I was the one exposing Papaya to Gistlover. If I was the one exposing Papaya to Gistlover, at least by now, Gistlover will come out to say that I was the one exposing her to Gistlover, because he's looking for something to say about people. Because at that point, Mohbad died, Gistlover was always on my story, viewing my stories.
Did you ever screenshot your story?
I think I have some screenshots out for you.
Okay, go on.
So after then, the whole thing happened. They gathered, they all gathered, like seven of them or six of them, including Macklin Scott. And they started beating me, calling me a thief, calling me a blog, that I was the one casting all their secrets, leaking it to blogs, including my own, because I wanted to blow. That's why I was like messing up with their lives and stuff like that, saying a lot of things that I did not say.
Macklin Scott, is he a girl or a boy?
Macklin Scott was a guy.
A guy, okay.
Started slapping me and beating me, saying, after all Papaya did for you, you.
So how many people beat you? Uncle Scott, Papaya, they ganged up to beat you.
Macklin Scott and Papaya. Yeah.
Which other person was there?
Macklin Scott, Papaya, Yayi, Aisha. But Yayi and Aisha were just like, they were just gingering the whole thing, but they didn't touch me. But it was just Papaya and Aisha.
So I guess because
Papaya and Macklin Scott, the guy.
Well, I not that I want to defend them, but I'm guessing the only reason why they would beat you was because of probably what Gistlover was posting about them. So they felt that since Wunmi told them that it was you that is Gistlover, because I think I remember when they were posting the Papaya girl.
Yeah, Wunmi told
So maybe that's why she thought, okay, let's beat the Gistlover up, or let's beat who is giving them information.
And they were making videos of me and saying I should confess. You are the one that did this. They'll make the video again. When I say I'm not
No, they didn't record you naked because that's what the people that usually do.
I was slightly naked in the videos.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ibi tí mo fẹ́ ká gbọ́ tó jẹ́ àwọn kókó tó wà ńbẹ̀ òun láti gbọ́ yẹn. Ọmọbìnrin tó sọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ ti rí fídíò yìí, but mo believe pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà tún lè má ti rí. Ṣé nǹkan àwọn nǹkan míì wà tó jẹ́ pé tẹ́ bá sọ fẹ́ lómi pò jáde, wọ́n máa máa bí ni pé ọjọ́ wo ló ṣẹlẹ̀, meanwhile ó dẹ̀ lè ti lọ viral. Ẹ̀yin náà gbọ́ àlàyé tó ọmọbìnrin yẹn ṣe. Ó ní ẹ wo time tí ọ̀rọ̀ àwọn NDLEA tí ó fi rìn dáadáa, tẹ́ bá rántí gbà yẹn, ẹ rí i pé lásìkò ìgbà yẹn ni wọ́n sọ pé àwọn NDLEA Mohbad gan, ah, ó ga ọ, ọ̀rọ̀ ikú ọmọkùnrin náà lágbára. Ẹ rí i pé Mohbad fúnra ara ẹ̀ gan sọ pé àwọn NDLEA fóun ní nǹkan kan mu ṣá tó lè ní Wùmí lóníkó náà parọ́ ṣá, because ẹgbọ́n nǹkan tó ọmọbìnrin yìí sọ, ó ló sọ fóun pé kóun lọ bóun pa irọ́ fún Naira Marley wípé NDLEA tí Mohbad lọ o, wọ́n ti fún ní poison mu. Òun ní tá a bá rí àwọn èèyàn tí wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ ikú ẹ̀ bí ìgbà tó jẹ́ pé nǹkan tí wọ́n ti plan ni. Ọmọbìnrin wa tẹnumọ́ débi pé Wùmí fúnra ẹ̀, ó ló ba ayé tòun gan jẹ́ tán, ó ní díẹ̀ ló kù. Ó ní débi pé fódìdí 2 years lòun ò fi mọ nǹkan tóun ń ṣe. Ó dẹ̀ ní kó bóun parọ́ pé àwọn NDLEA wọ́n fún Mohbad ní poison mu. Ó ní Naira pé òun, Naira Marley pé òun, ó ló dẹ̀ bi òun léèrè wípé ṣé lóòótọ́ ni àwọn NDLEA, torí ọmọbìnrin wọ́n jọ kó gbogbo wọn gbà yẹn ni, wípé ó bi òun léèrè pé ṣé lóòótọ́ ni àwọn NDLEA fún Mohbad ní poison. Ó lóun dẹ̀ sọ fún Naira pé wọ́n fún poison o, ẹnìkan kan ò fún Mohbad ní poison, gbogbo àwọn jọ wà ń bẹ̀ ni o, pé kódà omi tí wọ́n fún Mohbad tí Mohbad mu kò tiẹ̀ ni wọ́n fún lómi mu. Ó ló sọ pé ògbẹ́ngbẹ́ wọ́n dẹ̀ ní table water wà lórí table for everybody. Ó ní Mohbad mu omi ẹyọ kan, ó lómi ẹyọ kan tó ṣẹ́kù, ó lóun gan lòun mú tán. Ó ní bóun dẹ̀ ṣe sọ fún Naira Marley pé wọ́n fún ní poison mu lọ́hùn o. Ó ní kò ju ìṣẹ́jú bíi 10 lọ ní Wùmí sáré wọ yàrá òun tó bẹ̀rẹ̀ sí ní wá bá òun jà wípé wáì tóun ò bóun parọ́ fún Naira Marley, ṣé bóun ti sọ fún pé kó bóun parọ́ pé wọ́n fún ní poison mu ní NDLEA. Ó níyẹn lòun wá rò pé ah, báwo lòun ṣe máa parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀? NDLEA iléeṣẹ́ ìjọba ni, wọ́n ń ṣe family òun tábà sọ pé bóyá òun kàn ń cover wọn. Ó ní so bọ́rọ̀ dẹ̀ ṣe rí yẹn, kò possible fún òun kó wọn máa parọ́ pé nǹkan tó òun ò rí tí ò happen, kó wọn máa parọ́ pé NDLEA wọ́n fún ní poison mu. Ó lómi lásán náà fún Mohbad o ní NDLEA, tó rọ́pọ̀lọpọ̀ èèyàn gbà ẹ́ drag NDLEA gan pé à bóyá àwọn NDLEA, bóyá wọ́n gbowó ni, bóyá wọ́n ní kán bá wọn poison rẹ̀ ni. Lady yẹn ló clear wọn pé àwọn jọ wà ń bẹ̀ ní pé NDLEA ò fún lómi kankan, wọ́n fún ní poison kankan, pé omi lásán ni. Ó ní débi pé ọ̀rọ̀ yẹn fa nǹkan tí wọ́n fi gang up lóhun lórí, tí pé wọ́n dáwọ́ lu òun gangan fúnra wọn.
Ó ní débi pé gbogbo ọ̀nà dẹni Wùmí gbà láti báyé òun jẹ́, tó fa nǹkan débi pé òun padà kó kúrò ní inú ilé yẹn. Ó sọ nínú ọ̀rọ̀ yẹn débi pé àwọn ọ̀rẹ́ òun tí àwọn jọ ń gbénu ilé papọ̀, tó ló sọ pé four bedroom duplex ni. Ẹ mọ̀ báwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ladies, tẹ bá rọ̀pọ̀lọpọ̀ àwọn ladies tó jẹ́ pé wọ́n fẹ́ gbé àdúgbò olówó ńlá, ẹ mọ̀ wọ́n kàn máa gba ilé tó jẹ́ bíi ó lè jẹ́ three bedroom duplex àbí four bedroom. Wọ́n á wá mú yàrá yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n máa máa share sitting room. So tó bá ti di pé wọ́n fẹ́ sanwó ilé, gbogbo wọn náà jọ máa máa dá owó duplex yẹn san. Ó ní débi pé òun kó kúrò ńbẹ̀, Wùmí dẹ̀ para lọ bá wọn ṣe ọ̀rẹ́ lẹ́yìn. Ó ní Wùmí parọ́ mọ́ òun fáwọn èèyàn débi pé òun ni Gistlover. Ó nígbà tó tó yá ló tó sọ pé òun lòun máa ń fáwọn Gistlover ní information. Ó ní lọmọkùnrin kan fi lead ọ̀pọ̀lọpọ̀ àwọn ladies míì tí wọ́n wá dáwọ́ lu òun fúnra ra wọn, tán ń gbá òun lójú, tán ń gbá òun létí. Ẹ̀yin aráalé, pẹ̀lú ọ̀rọ̀ tí lady yẹn sọ, ẹ jẹ́ ká fi ṣe kẹta nǹkan tá a mú wá sórí ètò. N tí ó sọ jáde òun lèmi repeat yẹn. Ẹ wá jẹ́ ká wo bó ṣe rí lápá ọ̀dọ̀ tiyín pẹ̀lú bá a ṣe ní pé bí wọ́n ṣe ń tojú bọ ọ̀rọ̀ ikú Mohbad yẹn lọ, á máa fi ọkàn bá wọn lọ. Kí lè ro ọkàn tiyín lórí ọ̀rọ̀ tí lady yẹn sọ, lórí ọdún ìbílẹ̀ tíjọba ti fún wọn lọ́lùdé, lórí ọ̀rọ̀ yìnbọn takòtàkò tó ṣẹlẹ̀ sáwọn Adeleke? Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, Àlàyé.
Ẹlẹ́gbàgbà International.
Àwa nìyẹn o, a kú bójú ọjọ́ ìní ṣe rí.
Àwa nìyẹn.
Ẹ̀kúṣẹ́ takuntakun. Ẹ̀yin nìkan lẹ́wọ̀n àsúdò lẹ́nu.
Ọ̀n sàbí inú wọn ò dùn, ṣé òye tí ń wọ́rí òun, ṣé òye tá a fẹ́ ṣe, ṣé òye tí wọ́n fẹ́ dàrú mọ́ wa lọ́wọ́ yẹn tí ń wọ́rí wọn. So mo á nìkan sinmi ńlé, gbogbo ẹ̀ ti fẹ́, mo nìkan sinmi ńlé.
N tó da lọ́lọ́run á ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run á yà wá lẹ́nu ayọ̀.
Àmín o, àmín.
Mo jẹ́ kí gbogbo àwọn ìyá wa, mo kí everybody, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí Àrẹ̀mọlẹ́kún of QH Radio, mo kí ìyá rere, mo kí wọn pé wọ́n kú gbogbo gbà wá o, ọkọ̀ ọjọ́ gbogbo wa, wọ́n dẹ̀ kú àṣekù àṣẹ̀yìndé ìyá. Ẹ̀yìn ìyá ò ní bàjẹ́ o.
Àmín.
Wájú tó ju ìyá náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọmọ rere agbẹ̀yìn ìyá ẹgbẹ́ wa náà, àwọn náà wà ní fọjọ́ ọlọ́jọ́ lọ, wọ́n á pẹ́, wọ́n á dàgbà, wọ́n á dògbó, wọ́n á jẹun ọmọ pẹ́pẹ́pẹ́, bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run, wọn dẹ̀ ní ṣàárẹ̀.
Àmín. Àmín o.
Ẹ̀dẹ̀ náà bẹ́ẹ̀ ló ti máa jẹ́ fún àwọn ìyá wa tó kù. Grandma Àfin, mo kí yín o. Senior Prophetess Fọmọdé, mo kí yín o. Ìyá Táyé ṣe, mo kí yín o. Ìyá Èkìtì, ẹ̀gbọ́n Abdullahi, Jagun, ẹ̀gbọ́n Azeez, everybody, mo kí everybody látòkè délẹ̀ pátá. Ṣẹ́rí ìpẹ́gbẹ́ wa lọ́sàn-án, ẹ jẹ́ kọ́kọ́ mú látòrí orí ìṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe. Ṣẹ́rí ní Nàìjíríà tá a wà yìí, àgbà ò kọ́gbọ́n, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn.
Àgbà ò kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni. Bíbélì dẹ̀ sọ, Kùránì náà sọ pé kí á wá ìmọ̀ kún ìmọ̀.
Ok.
Ṣùgbọ́n ká wá ìmọ̀ kún ìmọ̀ tí ìwé méjèèjì sọ yẹn, a misinterpret ẹ̀. Tá a bá ní ṣojú ṣáájú, gbogbo wa la mọ̀ pé ìṣẹ̀ṣe senior both Christian and Christianity and Islamic.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn ò lè believe bẹ́ẹ̀.
Everybody ló mọ̀ because Alhaji, kò sí ìdílé nílẹ̀ Yorùbá, omi lè sọ nílẹ̀ Ìgbò àbí ilẹ̀ àwọn Lárúbáwá, ilẹ̀ àwọn Haúsá o. Ní ilẹ̀ Yorùbá kò sí ìdílé tí ò ní nǹkan kan tí wọ́n ń ṣe tó jẹ́ ìṣẹ̀ṣe. Nígbà tí gbogbo wa délé ayé tán la ẹ̀ṣẹ̀ choose pé ẹ̀sìn Mùsùlùmí táwọn Arábù gbé wá, ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì táwọn àwọn kinní kan gbé wá la fẹ́ máa ṣe. Ní ilẹ̀ Yorùbá, tẹ́ bá lọ wo ìṣẹ̀dálẹ̀ mọ̀lẹ́bí kọ̀ọ̀kan ilẹ̀ Yorùbá, ó ní nǹkan kan tí wọ́n ń ṣe ń bẹ̀. So kò yẹ kí kan takò kan. Ihun tí wọ́n bá gbàgbọ́ ló yẹ kó o dì mú. Ó wá lè máa fi ìgbàgbọ́ tiẹ̀ kó má máa fi tarnish ìgbàgbọ́ tèmi pé ìgbàgbọ́ tèmi ni burúkú. So hold on to what you have, let me hold on to what I have. So n tí bá ń ṣe Bá jẹ́ dáadáa ni, àwọn tó ń rí mi mọ́, mi ò nígbà tí wàásù fún wọn kó tó darapọ̀ mọ́ mi. Èyí tí wọn náà bá ń ṣe, tó bá yẹ pé dáadáa ni, àwọn tó ń wù ẹ́ tó ń ṣe, ó nígbà tí ṣẹ̀ṣẹ̀ máa kéde fún wọn kó tó darapọ̀ mọ́ ẹ. So bọ́ọ̀rọ̀ ẹ̀ sì jẹ́ kó jẹ́ nìyẹn. Ṣùgbọ́n tá a bá ní parọ́ tọ́ra wa jẹ́, ṣe rí àti Christianity àti Mùsùlùmí, àwọn méjèèjì yẹn, wọ́n fẹ́ dàbẹ́ ni pé àwọn ni epo ẹ̀dá tó ń dá wàhálà lẹ̀ sí ilẹ̀ Yorùbá. Because ẹ̀yin lẹ máa rí ẹ̀sìn kan ní ẹ̀sìn ìbọ̀rìṣà, ẹ̀yin lẹ máa rí ẹ̀sìn kan ní ẹ̀sìn ẹlẹ́bọ. Meanwhile, Ọlọ́run náà sọ fún wa pé òun dá ewé àtegbò fún wa fún ìwúlò ara wa náà ni. Aṣáàrí pásítọ̀ tó jẹ́ pé ó ń ṣe àgbo, ó ń mú. Arí pásítọ̀ tó jẹ́ pé ó ń ṣe ọṣẹ fáwọn ọmọ ọjọ́ ẹ̀ tó fi ń wẹ̀ tí àṣírí dẹ̀ ń bò. Adẹ̀rẹ́ àfà tó jẹ́ pé òun náà ó ń ṣe ó ń ṣọṣẹ kíni àti kọ̀ọ̀kan wípé ó yẹ ẹ lọ fi wẹ̀, àṣírí àbò. Aláàfà tó ń ọ̀ǹtù tó ń fún ọmọ gbogbo kíní yẹn, ṣé kìí ṣe wí àtìgbò ló pọ̀ nú ẹ̀ ni? Why ṣẹ̀ṣẹ̀ wá ń dispute àwọn tó wá base tó practicalize pé níta fẹ́ máa ṣe lélẹ̀? In as much tí ò bá ti fi nǹkan tí wọ́n gbàgbọ́ fi bà tọmọlàkejì jẹ́, we are all good to go. Ó wọ̀ náà ni, ó ṣe kíní kan ni, ṣé àwọn ni secretary àbí treasurer tó ń pín náà àpáàdì ni lọ́rùn? Kò sẹ́ni tó kú rí tó lọ tó bọ̀ kí báyìí lọ́ ṣe ń ṣe lọ́rùn. Gbogbo wa ń tẹ̀lé ìkan tá à ń kà nínú ìwé tó gbé wá fún wa ni everybody ń tẹ̀lé. Àmọ́ bóyá nǹkan tó ń sọ fún wa, bóyá òun tòótọ́ àbírọ́. Àǹtọ́bádẹ́lì kan wá wò, àti ìṣẹ̀ṣe àti Christianity àti Islamic, gbogbo wọn ló gbàgbọ́ pé ọ̀run wà.
Bẹ́ẹ̀ni, gbogbo yẹn ni.
Gbogbo wọn ló gbàgbọ́ pé ìdájọ́ wà. So kí wọ́n la wá ń gbé, táwa ń gbin, táwa ń bára wa jà pé ok, Christianity aṣọ ọdún Easter, ìjọba fún ọ lóde, wọ́n á ṣe Christmas, ìjọba fún ọ lóde, wọ́n á ṣe New Year, ìjọba fún ọ lóde. Àwọn mùsùlùmí náà wọ́n á ṣètùnú àwẹ̀, wọ́n á ṣe iléyá, wọ́n á gbọ́lódé. Ṣé àwọn àpọ̀ wọn oníṣẹ̀ṣe náà, àwọn náà ní fight fún right tiwọn náà ni?
Tó fi pariwo jáde náà nìyẹn.
Wọ́n lẹ́tọ̀ọ́, àwọn náà lẹ́tọ̀ọ́ àti fight. Tó wá wà fight fún right wọn. Let nobody go against their right, because ẹ̀sìn tiwọn náà nìyẹn. Tabadẹ́lẹ̀ ká wò ó, àwọn àáfà, àwọn pastors tí wọ́n ń takò àwọn oníṣẹ̀ṣe yìí, àwọn gangan ni regular customer àwọn oníṣẹ̀ṣe lábẹ́lẹ̀. Tábà lọ wò dáadáa, àwọn gangan ni regular customer àwọn oníṣẹ̀ṣe lábẹ́lẹ̀. True, oníṣẹ̀ṣe ibẹ̀rẹ̀ tí máa lọ ń gba àwọn nǹkan tó máa ń pè fún wa ní miracle nínú ìjọsìn wọn. Ẹ máa lọ ní kọ̀rọ̀, ẹ máa gbaṣẹ́ lọ́wọ́ wọn, ẹ máa wá sí gbangba lójú ayé, ẹ máa bà wọ́n jẹ́. So ní ti tèmi o, bí ìjọba ṣe fún wọn ní holidays wọn náà, that's the best. Bọ́bá bọ́bá pé ní gbogbo Nàìjíríà in general, nílẹ̀ Yorùbá, kí wọ́n jọ kí wọ́n legalize ẹ̀ fún wọn, kó má lè jẹ́ ọjọ́ kan, tó bá lè jẹ́ pé ó jẹ́ ọjọ́ 2, it will be okay, because Christian gba like oríṣiríṣi period, festive period Christian gbà, oríṣiríṣi festive period ní Muslim gbà, tí wọ́n ẹyọ kan péré ní lọ́dún, ẹyọ kan péré ní lọ́dún. So tí wọ́n bá lè fún ọ ní 2 days bí 2021, kò tí ì pọ̀ jù kọ́nà máa fi exercise kan tí wọ́n ń ṣe. That's that about that.
Okay.
Ṣé wàá rí ti Wùnmí Mohbad saga tó wà ń ta? Alájẹ mi máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé ṣe rí Wùnmí àti Ìyábọ̀ Òjó, ẹni tí wọ́n jọ papọ̀, they are all manipulators, they are all destroyer. Ọlọ́run má jẹ́ kí ọmọ wa ọkùnrin ṣàgbà àbápàdé irú ẹ̀yà wọn méjèèjì yẹn ní ìyàwó. Mo sọ fún pé ikú Mohbad, pre-plan work ni. Wọ́n ti ń plan ikú yẹn tipẹ́tipẹ́. Gbogbo ibi tí wọ́n ń gbà kò sọ́nà ń bẹ̀ ló fi jẹ́ pé time tó wá padà kú yẹn ló padà wá bọ́ sí. Tẹ́rí NDLEA tí wọ́n lọ tí Wùnmí ń parọ́ pé kí gẹ̀ẹ́ sọ pé wọ́n fún lómi, ibẹ̀ lọ́jọ́ kọ́kọ́ fẹ́ ti kárí àtiṣẹ́ yẹn, but kíní yẹn ò work out due to pé gẹ̀ẹ́ yẹn ó járọ̀ Wùnmí, because ó máa ṣe pé bóyá Wùnmí ní nǹkan kan gbòógì tó fẹ́ mú yọ nídìí kíní yẹn ni, kò ní reason láti lọ bá gẹ̀ yẹn, láti máa bá a jà, láti tún lọ set gẹ̀ yẹn ọ̀kẹ́lẹ́ mọ̀ kí kíní yẹn dùn dénú egun ni pé wọ́n bá ṣe òun jẹ́. So gbogbo bí wọ́n ṣe ń pa tó ṣe ń kún láàrin ara wọn, ó Yẹ kí ìwọ̀n tó ó yẹ kó ti mọ̀ pé manipulator ni Wùnmí, and gẹ́nà tó wá sọ̀rọ̀ náà, gbogbo wọn náà ẹ bá kan pàrọ̀ tàràjà alájí, gbogbo wọn ìkọ̀kan náà ni gbogbo wọn. Ọ̀rọ̀ délẹ̀ ló di pé oníkálukú fẹ́ máa yọra ẹ̀. Ok, irú gẹ́ yẹn tẹ́yìn náà bá wù bá tí mo wo interview yẹn, gbogbo èjì gẹ́ yẹn kò tí 30.
Tàbí ká tiẹ̀ ní roughly 30 ọ̀hún náà.
Now ẹ wá wo nírú four bedroom flat ní Island àbí bọ́lá ló ń gbé ṣé?
Inú bíi Lẹ́kì ni.
Ní Lẹ́kì. Ẹ wo four bedroom flat ní Lẹ́kì, ẹ wo tó máa gbélé annually.
At least ó kéré tán pé ó tiẹ̀ wá worse, kò kéré tán á tó 10 million.
Owó iṣẹ́ wo ló ń ṣe?
Ìyẹn ní èmi tẹ́ wá ń bi léèrè yẹn ò ní.
Àwọn mẹ́rin fi ń rí 10 million sọ lọ́dún. No, alájì, ayé ká máa túnṣe sísàlẹ̀ kòkò náà tó mọ̀ sọ wípé gbogbo wọn bí èmi ṣe máa ń rí sí nìyẹn, gbogbo wọn iṣẹ́ owó gbogbo wọn ò mọ́. Ọ̀rọ̀ délẹ̀ lóní kálukú fẹ́ máa yọra ẹ̀. Ẹ̀yin mẹ́rin gba four bedroom flat tó worth 10 million. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe tí ẹ̀ ń rí ṣe 2 million plus, 2.5 million, tẹ́ ẹ̀ rí 2.5 million tẹ́ fi ń sọ? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ṣíṣe náà ṣe náà kọ́ ni ṣé ìwọ̀n kó jẹ́ pé ẹ̀ ń ṣe ìpara, ẹ̀ ń ṣe kínní Nàìjíríà tá wà yìí, àfi tẹ́ bá mú nǹkan mọ́kàn nìkan ló kù. So ọ̀rọ̀ délẹ̀ lóníkálùkù ń yọra ẹ̀. Gbogbo wọn bó ṣe wà yẹn, kákọ́ọ̀sì kan náà ni gbogbo wọn wà. So oníkálukú ń yọra ẹ̀ kí agíyọ rẹ̀ má bàa sí mọ́ lórí ni. So èyí tí Mohbad dẹ̀ sọ ńgbà yẹn náà, Wùnmí ló ti ọ̀rọ̀ sí Mohbad lẹ́nu. Because Genesis ọ̀rọ̀ yẹn, nígbà tí lóòótọ́ ni wọ́n fọ́ ìdí ìbọn mọ́ Mohbad lórí gẹ́ẹ̀ tí ẹlẹ́kẹ̀lẹ́kejì tí gẹ́ẹ̀ máa gbá bá bí ẹ bẹ́ẹ̀ dá pàdé ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Ok. Bẹ́ẹ̀ ni. Tó padà wá sọ̀rọ̀.
Wọ́n lóòótọ́ ni wọ́n fọ́ ìdí ìbọn mọ́ Mohbad lórí. Wùnmí lo avenue yẹn láti kó nǹkan sí Mohbad lórí ni, because n tó fi mú Wùnmí sọ fún gẹ̀ẹ́ pé kó parọ́ fún Naira Marley pé wọ́n poison omi ẹ̀, Wùnmí á tún sọ fún Mohbad fún ara ẹ̀ pé òun rí wọn o. Òun Mohbad fi ní courage láti sọ gbangba pé wọ́n fi nǹkan sínú omi tó wù ú.
Ẹ bọ̀, kí wàá ní Wùmí fẹ́ gain tó lè máa mú un pé kí wọ́n máa parọ́ pé NDLEA fún ní kinní kan jẹ? Ṣé òun ti fẹ́ poison ẹ̀ tẹ́lẹ̀ ni?
Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n káníkẹ́ yẹn establish fún Naira Marley pé lóòótọ́, tó bá play along pẹ̀lú Wùnmí pé tó wá sọ fún Naira Marley pé lóòótọ́ ni òun rí NDLEA tí wọ́n fún nǹkan sí omi ẹ̀, ṣé mọ̀ pé ó ti wà well established nìyẹn? Wùnmí á ẹ̀ṣẹ̀ wà á poison ẹ̀.
Ok, ìyẹn ni pé wọ́n ti ń ro ọ̀rọ̀ ikú ẹ̀ tẹ́lẹ̀ pé àwọn sáfẹ́ pa.
Wọ́n ti plan ní ẹ̀sẹ̀ ẹ̀. Òun fi sọ fún yín pé ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ní ilé yẹn after show yẹn, ẹ mú Àdúrà, ẹ mú Zomo, ẹ mú Wùnmí, kẹlẹ̀ mú Ìyábọ̀ Òjó, àárín àwọn mẹ́rin yẹn ló wà.
Ok.
Àárín àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló wà. Ok, Zomo tí mo dárúkọ yẹn sì, àtìgbà tí àṣírí 3 seconds video ti tú tí Zomo jẹyọ, látìgbà yẹn ṣe pé kó sọ̀rọ̀ pa Zomo mọ̀.
Ìyẹn parí síbẹ̀ nìyẹn.
Ó ti parí síbẹ̀ nìyẹn. So mission tó ní kálukú tẹ́lẹ̀ ní ìyá Mohbad ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n ti carry ìyá Mohbad along díẹ̀ díẹ̀ ni ó wọ́n sí bàbá Mohbad, because òun náà over greediness tiẹ̀ tó rò pé òun gbọ́n lọ́ fi mú lólórí amùgọ̀. Ká ní bí ọ̀rọ̀ yìí ṣe kọ́kọ́ ṣẹlẹ̀ gbàrà tí gbogbo àgbáyé ti ṣùgbọ́n bàbá Mohbad pé afẹ́báyé ń wá kínní, gẹ́gẹ́ bàbá Mohbad fọwọ́ sí ibi tó yẹ kó wọ́n gbé tí wọ́n ń tẹ̀lé track yẹn lọ, wàláì by now ọ̀rọ̀ yẹn á ti níyànjú.
A ti níyànjú.
Because first everybody ń gbé tó fi ń tẹ̀lé bàbá Mohbad first yẹn, ọ̀rọ̀ á ti níyànjú. But àwọn ohun mi náà wọ́n gbọ́n ọ̀gá bàbá Mohbad láìpẹ́ owó wà so greedy ni wọ́n ṣe tún set up from anti-justice, wọ́n set ẹ̀ wá sínú group justice, anti-justice tó fara hàn tó ń fojú jọ justice. So àwọn yẹn wá introduce owó fún bàbá Mohbad, owó yẹn náà fi ń rà tó fi ba gbogbo nǹkan tó bàjẹ́ títí di wọ́n ṣe délé ni. Ok, ní ìsìn mélòó nù wọn ló sì wà lé bàbá Mohbad báyìí nísìn? Èmi ni critical thinker, èmi ni jẹ́ fún kìíní kan o. Mélòó nù wọn ló sì wà papọ̀ pẹ̀lú bàbá Mohbad bàjẹ́ sọ̀rọ̀ báyìí nísìn? So owó bí wọ́n gbé ikú Mohbad, wọ́n ti ń plan ikú yẹn bọ̀ tipẹ́tipẹ́. Ká ní gẹ́ẹ̀ yìí bá kọ̀ǹkọ̀ pẹ̀lú òun mi ni pé lóòótọ́ o, òun fẹ́ please òun mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ òun pé òun rẹ́ NDLEA tán fún lómi mu.
Ọ̀kẹ́ NDLEA ìjọba ni wọ́n, ẹ̀ lè drag wọn. Kí Mohbad padà kú gan pẹ̀lú poison tí Wùnmí bá fún kí Mohbad padà kú, ìwọ̀nba lẹ máa drag NDLEA mọ́, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa ẹ tó ti kú ló máa padà kú. So Wùnmí ò ní ní kankan tó máa ọ̀n lè suspect ẹ̀ pé ọ̀dọ̀ ẹ̀ ló ti wá, because ó ti wà established tẹ́lẹ̀ pé NDLEA ti fún ní poison mu.
So orí poison 10 NDLEA ni wọ́n máa fojú sí.
Wọ́n máa fojú sí. So wọn á kọ́ dúró ẹ kó ti láwọn ọlọ́pàá olóyè burúkú tó ń ṣiṣẹ́ tí Ìyábọ̀ Òjó ti mú wọn lọ bá. So àwọn ọlọ́pàá ló máa fún àwa ní fake investigation kiri report.
Report.
Pé nǹkan tó ń ṣe, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. So a máa fẹ́ NDLEA títí títí a máa jọ because ìjọba ni wọ́n.
Ìjọba ni.
Ẹ̀ǹtẹ̀ tó kú ló gbé. So but ìgbà tí kéèyàn ò ti sọ, òun ni kíní ẹ̀ ti fi hàn pé ẹ̀wà ọ̀tọ̀ tí ọmọ ẹ̀ bá padà kú poison àti ní ẹ tó máa bàtọ́ jẹ́ pé wọn ò fún ní poison, pé omi tó Mohbad mu kù lòun náà mú o, wáyé tó wù wá kú tí Mohbad wá kú. So kíní ẹ̀ tó máa ní kélé.
Ni wọ́n á ṣe ronú strategy míì.
Lọ́ fi ronú mi, àní ronú tó ń rò yẹn, àdúrà mọ̀ ń pa ẹ̀, because àdúrà bá mọ̀ ń pa ẹ̀ ni Wùnmí ò lè má dúrà lẹ́yìn lọ sí kóòtù pé kọ́ orúkọ Mohbad kúrò nù gbogbo ogun tí Mohbad ní, kọ́ wá fi àdúrà àti Wùnmí síbẹ̀. So àdúrà bó ṣe wà kò lọ́pọlọ ni, kò mọ̀ pé wọ́n gbẹ́ kòtò ikú lẹ̀ síwájú òun ni. Tẹ́gbẹ́ kínní yẹn bá wọ́ọ̀kì ni, ṣé ìyá Mohbad ló gọ́ jù láyé yìí bọ̀, ó rò pé òun gbọ́n, ó rò pé òun fẹ́ gbẹ̀san lára bàbá Mohbad, òun fẹ́ gbọ́ ogún kí Mohbad ráre. Wùnmí tèmi ń rí àtìyàbó kọ̀ọ̀kan ló bá wà successful ni, àdúrà bá padà jù, wọn ò ní fún poison, wọn ò ní lù wọn máa assassins ni.
Ah.
So àwọn àyìnbọn fún ní bullet ni ó bá tiẹ̀ lọ nìyẹn. So orúkọ tẹ́lẹ̀ ti kúrò ní property, ó ku Wùnmí àti Liam.
Ah.
So kí la wá sọ? So bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Dẹ̀tọ̀ wa Adeleke, a dúpẹ́ pé Ọlọ́run kó wọn yọ. Èmi tí mo ké kò sọ pé wọn lè fẹ́ rú ẹ̀kú.
Ok, láàrin àwọn olóṣèlú.
Àwọn tí wọ́n gbàpò lọ́wọ́ wọn náà, wọ́n ti mọ̀ pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe, ó ti bọ́. So kọ́hún náà kọ́ gbé wúro sójú ẹ̀ náà lọ́wọ́ náà fẹ́ fi ṣe revenge, because according to report, Davido ni wọ́n target. Àtẹ̀wádẹ́ wo ìdìbò tó ṣẹlẹ̀ sáwọn ọ̀dẹ̀ tó kọjá, Davido ló play key role
Bẹ́ẹ̀ni.
tí ogun nǹkan fi tí ò fi bàjẹ́. Sòwò náà lọ́dọ̀ fẹ́ mú kúrò pé tá bá ti mú kúrò, a máa dá oró ńlá sínú ẹbí yín, kẹ́yìn náà mọ bó ṣe ń rí. Gbàdúgbẹ́ pé Ọlọ́run fún wọn ṣe. So kọ́ náà dẹ̀ ṣe kí ni náà wà very very careful, kọ́ dẹ̀ tighten up security kíní wọn.
Ẹ ṣeun.
So kò jẹ́ bóyá jẹ́ ẹ.
Ẹ ṣeun, ẹlẹ́gbàgbà, ẹ ṣeun.
Pàrònú rẹ ni ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó pàrònú rẹ.
A mọ̀ pé bí wọ́n tún ṣe tójú bọ ọ̀rọ̀ yìí tí wọ́n tún gbé ìwádìí dìde, Àǹtí Fadékẹ́mi láti United Kingdom, wọ́n ní more strength to continue to increase, more God will make a greater way. So well done to Lolly Mama. I pray Lolly Mama will help o. Ah, ìyá yìí ti try, ká má parọ́, màmá yìí ti try, ìyá yìí ti try. Àtúforí ọ̀fẹ́ àtàsìkò ìdúpẹ́ lọ́wọ́ Lolly Mama pé ojú òní tiwọn àti. Hello.
Hello sir.
Ẹ mà káàbọ̀ sórí ètò, Mr. Azeez Ọláwálé.
Ẹ pé tó alájì.
Bàbá olóṣèlú.
Astagfirullah.
Kẹ́yìn náà yá gbé kẹ́ ẹ yá gbé gbá òṣèlú ládùúgbò yín o.
Ẹ̀rọ ẹ̀mí ò lè gbé gbà. Tó bá rẹ̀ tó fẹ́ gbé gbà ẹ̀. Ẹ pé tó sà.
Ó jàre, ẹ bá wa dá sí i.
Àwọn tèmi ń kọ́ kí ni mo náà gbà kó máa gbọ́ wa o.
Àti yín wà mẹ́.
Kó máa lọ háàyè o. Yóò dára gbọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Kò lè dà ní Ọlọ́run dẹ̀ jẹ́ kó dà pẹ̀lú gọ́lọ́.
Àmín o.
Ojú ò ní tì yín o. Ojú ò sì ní tà wá náà.
Àmín. Àmín.
But ẹ̀yin gan ojú máa tì.
Àmín.
Mo fi kí àlọ́ lè mọ̀ mi o. Bẹ́ẹ̀ wíńgì tẹ́ tiẹ̀ fún ọ yẹn, aláàjì wíńgì ẹ tó kò rí ni.
Ah, irọ́, mo gbá bọ́ọ̀lù rí ni, mo gbá bọ́ọ̀lù rí ni. Ẹ mọ̀ pé Lọ́lí Mama àwọn ni wọ́n dàbí goli tí wọ́n ń sọ gbogbo wa tí wọ́n jẹ́ kí gò wọlé.
Àwọn dìfẹ́ndà ayé nu.
Ẹ̀gbọ́n Abdullahi gba nọ́mbà 5 tí bọ̀ bá ti ń bọ̀, àwọn kan dé sọ́ọ̀tì padà sínú tiwọn ni.
Àníṣe ojú òní ti wà ní.
Ẹ̀yin wà lọ́wọ́ òkè lọ́hùn-ún, Mr. Seun wà nsàlẹ̀, ẹlẹ́gbàgbàgbà náà.
Àwa náà tẹ lọ fi sí wíńgà náà. Àwa náà tó lọ́ọ́ bá gidi gbogbo wa náà ni.
Àmín.
Because gbogbo àwọn tó wà ní defence line yẹn náà àti goalkeeper wa yẹn tí gbogbo wọn náà tọ́wọ́n bá yẹ pa àwọn náà táwa náà ń rí tá a bá ti wẹ̀yìn kò sí ẹ̀ka tá a ti máa ṣe wájú.
Grandma Fin, ẹ káàbọ̀ sórí ètò máa o. Grandma Fin náà ti wọlé sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò mà, Grandma Fin.
Tẹ́rí àwọn yẹn náà, irú àwọn grandma fi yẹn náà, àwọn yẹn gangan ni, àwọn yẹn gan tó wà ní oró mi fi dáyé. So àti yẹn ẹ̀kan ẹ̀ nígbà tẹ́ pé ẹ̀kan wò pé ẹ fẹ́ tó àṣírí wa ni Ọlọ́run máa tó àṣírí gbogbo wa.
Àmín, àmín. Àwọn náà fún ẹ̀yin passing, tí wọ́n bá ti fún yín passing, tẹ́yìn bá ti wẹ̀yìn tẹ́ ẹ rí wọn, ọkàn yóò balẹ̀.
Àwọn tó àwọn tí ta ti wà níta rí wọn pé at least àtàwọn ilé ìbá ti lè ju pásì yẹn, àwọn bá ti fún striker. So, ẹ má lọ kàn ẹni tí ò sí kàn mọ́ wa lápá, ẹ dákun. So gbogbo ẹ̀ náà ìlè láìta mọ̀ ìkọlọ̀ máa bá wa nínú jẹ́.
Ọlọ́run aṣa. Bẹ́ẹ̀ni, àmín, àmín.
Ẹ wá rí lórí ètò tẹ gbé wá yìí, tẹ bá ń gbọ́ pé bàbá kan máa ń pè á ní ọgbẹnu tán, ọgbẹnu tán ni, ọgbẹnu tán lẹ́tọ̀ yẹn. Ṣe rí ibi tí a bá ń bá Nàìjíríà yìí lọ, ẹ gbogbo wa lájọ rí. Mo dẹ̀ mọ̀ pé bèrè ní ọjà sí.
Àmín.
Kí n fi bẹ̀rẹ̀, kí n bẹ̀rẹ̀ látòrí àwọn ní ìṣẹ̀ṣe òṣìṣẹ̀ṣe. Ṣẹ́rí tẹ bá tabaníká wù 90 something, 2000 and something, 2010 lọlẹ̀ bẹ́ẹ̀ yẹn. In fact, 2015 lọlẹ̀ gan sef bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ ṣe 5 years to this time. Ṣé àwọn oníṣẹ̀ṣe wọ́n ní wọ́n lẹ́nu tó báyìí, wọ́n lágbára tó báyìí, Alájí?
Wọn ò ní rárá, wọn ò tiẹ̀ ní rárá ni.
Àjọ wà lọ́nà. Ta ló àfọ́bà ta ló gbé wọn jáde? Àfọ́bà àwa àtúnlò àwa èmi bẹ́ẹ̀, èmi wà lára wọn.
Àwọn ẹlẹ́sìn. Àwọn ẹlẹ́sìn. Ẹ̀yin ò tiẹ̀ sí lára wọn, ẹ̀ pa àwọn olórí ẹlẹ́sìn tí wọ́n mọ kílèmù tí ò yẹ kán kílèmù.
Àìtúnlò ẹ̀yẹ mọ̀ páwọn kọ́ tàǹsó wà ń bẹ̀ ńgbà wọ́n tún wá kọ́ tiẹ̀ tí wọ́n tún wá láwa mùsùlùmí náà àtún yọra wálẹ̀. Wọ́n lá wọ́n ṣe olórí burúkú wọ́n sì ọlọ́dà sábà ẹ̀kọ́ dákẹ́ ẹ̀ máa sọ fẹ́ lórí afẹ́fẹ́. Wọ́n lè láwọ̀ náà àwọn pa.
Dáadáa, ìyẹn ò nídìí kẹ́ni kọ́ ló ń dáríjì yìí, wọ́n máa ń sọ yẹn dáadáa ni.
Tẹ́ bá sọ sí pé àwọn náà fọwọ́ fà wọ́n ní ẹ ti kó ní Islam, ẹ lọ pa yọ wọ náà.
Mo rántí time kan tó ti pẹ́ bí ọdún 3 sẹ́yìn, bàbá kan máa ń pè, salamu aleykum warahmatullahi, ẹ̀gbọ́n tó ní ọ̀tọ̀ ní sálámọ̀ tí àwọn ẹlẹ́gbàgbà fi máa ń ṣàwàdà ní tiwọn.
Meanwhile
Bàbá ilé yìí, sálámọ̀ tí wọ́n serious. Salamu aleykum warahmatullahi wabarakatuh. Salamu aleykum. Ó wà dọjọ́ kan, wọ́n ní sálámọ̀ àwọn, èmi ò sábà dáhùn dáadáa. Mo ní ẹ̀yin gan ni mo máa bẹ̀ pé kẹ́ ẹ mọ́ sálámọ̀ mọ̀ tẹ́ bá ti dórí rédíò. Ah, wọ́n kọ́kọ́ wà ṣọ́ọ̀kì, wọ́n ní kí ló dé? Mo ní religious program kan là ń ṣe, tó bá jẹ mọ́ pé tó báríkà jímọ̀ tó jẹ́ bọ́rọ̀ Muslim jímọ̀ là ń sọ ń sìn, sálámọ̀ nìkan là máa sọ ń bẹ̀ yìí. Bọ́ ètò ilé yìí, normal program for everybody ni. Ó wà fún Christian, ó wà fún Muslim, ó wà fún oníṣẹ̀ṣe. So ẹ̀yin gan ni kẹ́ ẹ mọ̀ wùlẹ̀ mọ́ tẹ́ bá pè mí, tá a bá ń sọ̀rọ̀ lórí phone, tá a sì lórí ètò, ẹ bá sálámọ̀ as many as possible, màá mọ̀ dá inú. Ṣùgbọ́n sálámà lè kó lórí rédíò gbogbo gbà bí ìgbà tí pé ó ti di Islamic program ní òjò. Ah, bàbá làwọn ò mọ̀. Bàbá yìí dẹ̀ understand, wọn làwọn ò mọ̀ ni. Mo ní so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Now tẹ́ tún wá rí i pé àárín ẹlòmíì tún wá nì, tẹ́ bá tún wá ní kẹ tẹ̀síìrì àbí kẹ gbé sínú dictionary, ẹlòmíì tún wá wọn pé sàlámù àlékún kan pé normal greeting ni o, it's just an Arabic language o.
Ẹnì kan ẹlòmíì ò mọ̀ o, kò mọ̀ pé báwọn Yíbò ṣe máa ń sọ tiwọn ní èdè Yíbò, tí Haúsá ń sọ tiwọn ní, tí Yorùbá náà ń sọ tiẹ̀.
Ẹlòmíì mọ̀.
Ẹlòmíì kàkún ojúṣe tẹ pé Ọlọ́run fi lè fún yẹn ní máàkì.
But Náà òun ni pé jẹ́jẹ́ ni wàhálà sùn làwọn yẹn wá lọ jí wọn. Torí àwọn ẹni yìí ni bí wọ́n ṣe wà, wọn ò wọ́ yàrá wọn pé àwọn fẹ́ ṣe, àwọn fẹ́, àwọn nídìí public holiday, àwọn sì gbé àwọn sàwò.
ibi àwa la so ó ti wá rí bó ṣe rí nìyẹn. Káwọn yẹn wá wọ́n máa fi wé mọ́, kò sí ohun tí wọ́n lè ṣe sí. Yóò máa wọ́n á máa continue láti máa gba public holiday wọn lọ ni. Kódà kéèyàn mú àǹtí ẹ̀ lẹ́yìn, kò lè, wọn ò lè rí já kúrò. Tó bá di ọ̀la ẹ̀nà àlàyé.
A gbọ́ yín dáadáa, mò ń gbọ́ yín.
Tó bá di ọ̀la
Mò ń gbọ́ yín dáadáa.
kíkan lára wọn tó jẹ́ kọ́ńkẹ́ ẹ̀mẹ́ba wọn gan kó rọ opportunity pé òun di gọ́vnà, kò lè rí change, kò sọgbọ́n tó.
Nẹ́tíwọ́ọ̀kì yẹn.
Lẹ́kọ̀ọ́ ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́ ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n. Ètò kan ti dóde. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò kan ti dóde.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello sir.
Jagun one, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn sir, ẹ kú ètò sir.
Àwa nìyẹn.
Ẹ̀dẹ̀ ẹ̀gbẹ́jọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Agogo gbogbo agogo dá lórúkọ náà.
Àmín, àmín.
Ẹ mo kí lọ́lí màmá. Ọkú àṣekù náwó àbí ìnáwó ọjọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, the same thing ni.
Ojú òní wọn ò ní ṣàárẹ̀. Wọ́n jèrè àwọn ọmọ wọn. Wọn ò ní rí bànújẹ́ láyé wọn. Gbogbo ìgbà tó kù kan lò nílé ayé. Inú ayọ̀, inú àlàáfíà náà ti máa lò. Mo kí wọn gan.
Àmín. Àmín.
Mo dẹ̀ kí àwọn dájú wa, mo kí àwọn ọmọ mi wa, mo kí everybody wọn lápapọ̀. Ojú òní ti gbogbo wọn.
Àmín.
Ojú òde ní ti gbogbo wọn lápapọ̀. Àlérí kan gbèsè yóò ṣe bí ọmọ.
Àmín.
Ìbànújẹ́ òní wọnú ilé. Mo dẹ̀ kí àwọn ayé bọ̀bọ̀ àti dìde bá tí wọ́n sí lára mo kí wọn, ojú òní tí wọn ní rí dààmú ní wọn.
Àmín.
Gbogbo nǹkan tó ń fẹ́ lọ àlàáfíà. Yẹri ọ̀rọ̀ tèmi ṣe fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀ṣe. Yẹri ìṣẹ̀ṣe, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gan mọ̀, kò dìgbà tó jẹ́ pé àwọn èèyàn bá fight kan tó mọ right wọn láti ṣe. Again, so because àwọn gọ́ọ̀mẹ̀ntì wa mọ̀ wípé ìṣẹ̀ṣe sì ní number one ní Nàìjíríà tàwa yìí, because Christian ẹ̀sìn àjèjì ni, Muslim ẹ̀sìn àjèjì ni, because tẹ́ bá wò ó, gbogbo nǹkan tí wọ́n fi ń preach fún wa, inú Bíbélì náà ti ń kà, inú ìwé náà ti ń kà. Gbogbo nǹkan tó Christian fi ń preach, inú ìwé náà ti ń kà. Gbogbo nǹkan tí Muslim fi ń preach, inú ìwé náà ti ń kà. So àwọn òwe tá à ń sọ̀rọ̀ gbẹ̀, ìta ló kọ? Ṣé Nàìjíríà náà ti kọ ni? Nàìjíríà yìí kọ́ náà ti kọ́ náà, wọ́n kọ́ ní Nàìjíríà yìí ni. So tó túmọ̀ sí pé ẹ̀sìn àjèjì òun lẹ̀sìn. Ńgbà tá a bá wà ní church, lẹ́yìn kan pé abúlé kaka papapapapa, kí la mọ̀ tó ń sọ? Àwọn nǹkan tó ń sọ, ẹ̀yin lẹ́yìn mọ̀ nǹkan tó ń sọ, bọ̀ àwọn ò mọ̀ nǹkan tó ń sọ. So òun tó dẹ̀ ń sọ ló mọ̀ nǹkan tó ń sọ. Èmi tí mo ẹ̀ ń sọ fún mi mọ̀ nǹkan tó ń sọ. So ẹ̀yin kan máa jókòó, ẹ máa sọ wípé kinní kan ló sọ, kinní kan ló sọ. Ẹ̀yin lẹ́yìn gbọ́ yẹn, mi ò gbọ́ yẹn. Bẹ́ẹ̀ náà ni ti Muslim. Táwọn náà bá ń ka yálà kinní kan gbogbo ẹ̀ gangan, èmi ò gbọ́. Yìí ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ because èdè tèmi kọ́ lẹ̀ ń sọ. Èdè ìlú wo nìyẹn? Èdè Arabic mi ì gbọ́, ẹ̀yin lẹ gbọ́. Gbogbo ẹ̀ èèyàn ló kọ́, kò ń ṣe ẹranko, kò dẹ̀ kí ń ṣe kó jábọ́ látọ̀run. So lọ́tọ̀ àwa náà lẹ́sìn tí wá bíbà tá à ń sìn, tá a dáyé bá, tá a gbọ́njú mọ̀. But nígbà tẹ́sìn àjèjì ti dé àti pátì, kò dẹ̀ sí nǹkan méjì tó kọ̀ sí ẹ̀jú wípé ṣe ra àwọn bàbá wa tó ṣe kí ni, tó gbà wọ́n lálejò ńgbà yẹn, tó fún wọn láyè. So àwọn ló la ojú àwa tá a jọmọ wọn síbẹ̀, wọ́n ti wá la ojú wa síbẹ̀. Àwọn ọmọ tí àwọn náà tún wá ń bí, Àwọn yẹn náà tún wá la ojú wọn sí, instead of kọ́ máa la ojú wọn sínú ìṣẹ̀ṣe, wọn ò la ojú wọn sínú ìṣẹ̀ṣe mọ́. Inú Christian yẹn, Muslim yẹn, inú ẹ̀ náà ń lajú wọn sí, inú ẹ̀ everybody ń lajú sí, everybody ń lajú sí. Nǹkan tó fẹ́ wá dàbí pé àwọn èèyàn fẹ́ gba ti ẹ̀sìn ìṣẹ̀ṣe mọ́, ti Muslim and Christian làwọn èèyàn fẹ́ gbàgbọ́ náà, fẹ́ believe nínú ẹ̀, torí pé ibi tó ń lajú wa sí nìyẹn. Ṣé ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Mi ì dẹ̀ lè blame àwọn bàbá wa because torí ìfẹ́ tán ní, òun ló kọ̀ sí gbogbo yẹn. Torí àwọn tó mú ẹ̀sìn àjèjì wá, wọ́n nífẹ̀ẹ́ wọn náà ṣe gbà wọ́n láyè, wọ́n nífẹ̀ẹ́ wọn náà ṣe kó wọn mọ́ra, wọ́n nífẹ̀ẹ́ wọn náà ṣe bá wọn ṣe ẹ̀sìn tó ń ṣe, láì mọ̀ pé nǹkan tó máa da orílẹ̀-èdè tiwọn náà, tó máa da àwọn náà fún ara wọn gan, tó máa da wọn láyé rú ni. Òun ló kọ̀ sí ẹ̀. So nísìnyìí tó ti lè ṣe kí ni, tó ti lè fún wọn ní date gan, because kò sí nǹkan tó burú bẹ̀. Kí Christmas bá dé, ẹ máa fún wọn lọ́dúndé. Iléyá bá dé, ẹ máa fún wọn lọ́dúndé. Tí ṣàṣe náà bá dé, ó di dandan kẹ́ ẹ provide ọdúndé náà. Ó di dandan káwọn náà lọ́dúndé. So tí gọ́ọ̀mẹ̀ntì bá lè ṣe yẹn, tó bá lè ṣe kanlẹ̀, á dáa.
Ẹ mọ̀ pé àwọn ìpínlẹ̀ mẹ́rin tiẹ̀ ti ṣe already: Èkó, Ọ̀yọ́, Ògùn àtọ̀ṣun. Àwọn ti fi public holiday lẹ̀ fáwọn oníṣẹ̀ṣe tiwọn.
So típínlẹ̀ mẹ́rin ti filẹ̀ yẹn, tí president gan bá lè àṣà yẹn, kí gbogbo ìṣẹ̀ṣe kọ́ máa lọ́dúndé, because ilẹ̀ Yorùbá wa bíbá a ní ìṣẹ̀ṣe tiwa, ilẹ̀ Haúsá wọ́n ní ìṣẹ̀ṣe tiwọn, ilẹ̀ Ìgbò wọ́n ní ìṣẹ̀ṣe tiwọn, because ìṣẹ̀ṣe la fi dá Nàìjíríà. Kò ń ṣe Quran, kò ń ṣe Bíbélì, ìṣẹ̀ṣe ni, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, gẹ́gẹ́ bí nǹkan tá a mọ̀. So tó bá lè mọ́jọ́ kan lẹ̀ fóun náà, kò sí nǹkan tó burú ńbẹ̀, kò dẹ̀ sí nǹkan tó bad, torí pé kí ni, ẹ̀yin oní Kírísítẹ́nì náà, ilé oníṣẹ̀ṣe lẹ ti wá ń gba nǹkan. Ẹ̀yin oní mùsùlùmí náà, ilé oníṣẹ̀ṣe. Ẹ̀yin aláfààní náà, ilé oníṣẹ̀ṣe lẹ ti wá ń gba nǹkan. Àwọn tó jẹ́ gọ́ọ̀mẹ̀ntì wa lẹ́nu ìgàn náà, ilé oníṣẹ̀ṣe, abẹ́ oníṣẹ̀ṣe náà sá sí, abẹ́ oníṣẹ̀ṣe náà sá sí.
Bọ̀ Jésù náà máa ń dárúkọ, ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé Jésù àti ànábì ni tí máa help àwọn.
Ẹ̀rọ Jésù, kí ló dé tí wọ́n ṣe ní dárúkọ Jésù? Because wọ́n ti mọ̀ pé táwọn bá dárúkọ ṣẹ̀ṣe, àwọn tó ṣe kí ni, àwọn tó follow Jésù wọ́n pọ̀ ju àwọn tó follow oníṣẹ̀ṣe lọ. Nígbà tó bá lọ dárúkọ Jésù, tó bá lọ dárúkọ ṣẹ̀ṣe, kí ló dé táwọn ní àwọn èèyàn máa sá padà lẹ́yìn wọn náà? Wọ́n máa sá padà. Òun náà ṣe dárúkọ Jésù. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti dárúkọ Jésù, àwọn èèyàn máa tẹ̀lé àwọn gan, àwọn èèyàn máa tẹ̀lé àwọn náà. Wọ́n dẹ̀ àwọn náà dẹ̀kẹ̀rẹ̀, wọ́n tún gbọ́n, because wọ́n mọ̀ yìí pé táwọn bá ní káwọn mú ẹ̀sìn ìṣẹ̀ṣe yẹn ní compulsory, káwọn tẹ̀ mọ́ dandandandan. Ẹ mọ̀ pé ní court, tó bá fẹ́ búra ní court, tó bá bẹ̀rẹ̀ búra fún president, tó bá fẹ́ búra fún governor, Bible àti Quran náà máa fi búra. Mi ìgbọ́ pé sọ pé kọ́fọ̀gùn búra rí, mi ìgbọ́ pé kọ́ fi kíní kan búra rí. No, Bible àti kíní àti Quran náà máa fi búra. So because wọ́n ti mọ̀ yí pé àwọn yẹn ń kọ́ nǹkan táyé mọ̀ nìyẹn, wọn ò bá àwọn mọ̀rọ̀ ṣẹ̀ṣe. So because táwọn bá lọ ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́ wọn létí lórí jù sí, wọ́n máa fẹ́ mú yẹn náà wọ̀. Tó bá dẹ̀ ti mú yẹn wọ̀, ó ti di mẹ́ta nìyẹn. Tá a bá ti rí Bible, tá a ti rí Quran, ó di dandan ká rí bọ́m̀bẹ̀ àtàdá. Àwọn ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ fọwọ́ sí i, because táwọn bá fọwọ́ sí i, ó máa affect àwọn náà, because ìwọ tó lọ fògùn búra pé o máa ṣe nǹkan báyìí, tó o bá wá ṣe é sẹ́wọ̀n kó ògùn dẹ̀kẹ̀rẹ̀, ògùn ń gbẹ́bẹ̀, ògùn máa jànà. Bíbélì ló kàn máa ní sùúrù, Jésù ló ní sùúrù. Bíbélì, ògùn ò ní sùúrù. Torí ẹ̀rọ ti sọ pé ògùn yára jà jàdúrà lọ. Ògùn ó yára jà ju àdúrà lọ, torí ìyẹn ò ń pẹ́, fast fast ni iṣẹ́ ti dáhùn àti mọ̀bí tá à ń lọ. That is why táwọn gan ò ṣe fẹ́ àṣà yẹn, tó ò ṣe fẹ́ gbà wọlé pẹ̀lú compulsory, wọn fẹ́ gbà wọlé. Ẹ máa wò, tó bá gbé níwájú president gan, president gan ò lè àṣà yẹn. Bẹ́ẹ̀ ni, kò lè àṣà yẹn. Àwọn tó lè àṣà yẹn náà ò ju pé ìpínlẹ̀ náà lọ. Gọ́ọ̀mẹ̀ntì ò lè àṣà yẹn. Ọmọ nǹkan tó máa padà end ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé ibi tọ́rọ̀ ń lọ yìí, àwa youth àti ńlajú, ojú wa ti ń là, ojú wa ti ń là. Tó bá dé stage kan sìn, a máa sọ pé òkè sọfà tó ti gbé Bible lẹ̀, tó ti gbé Quran lẹ̀, ó yá kó gbógun náà lẹ̀.
Tìbí mẹ́ta là ń ṣe, bóyá kó gbé òun náà lẹ̀ kẹ́ fi búra fún wọn. Wọn ò ní fẹ́, president ò ní fẹ́ àṣà yẹn, ìpínlẹ̀ tó lè àṣà yẹn náà ti àṣà yẹn yẹn. Kí n kúrò lórí yẹn, kí wàá lọ sórí ọ̀rọ̀ Mohbad. Ṣẹ́rí ọ̀rọ̀ Mohbad, orí ọmọ yẹn le, orí ọmọ yẹn le. Ṣẹ́rí àwọn tó pawọ́ pọ̀ tó ń ṣiṣẹ́ yẹn, àwọn lè believe pé àwọn máa jẹ lọ. Wọ́n lè believe lójú ara tiwọn, wọ́n lè believe pé àwọn ti jẹ lọ, ọ̀ àwọn dẹ̀ máa jẹ lọ. Irọ́ náà pa, wọn ò lè jẹ lọ, because instead of kí ọ̀rọ̀ yìí die down, tó bá fẹ́ lọlẹ̀ báyìí, tó bá tún yá, ẹ̀ kàn tún rí pé ariwo á tún ta ni. Tó bá ti lọlẹ̀, táwọn èèyàn bá tẹ̀ tí wò pé ọ̀rọ̀ Mohbad tẹ̀ ti lọ, ọ̀rọ̀ Mohbad ti lọ, ẹ̀kan náà báyìí ariwo á tún ta. So ṣé rí àwọn tó ń ṣiṣẹ́ yẹn, àwọn gan fúnra ara wọn, ọkàn wọn ò balẹ̀ pẹ̀lú bọ́rọ̀ ṣe lọ, ọkàn wọn ò balẹ̀. Àwọn ìjọba, kí bá ṣe pé ọ̀rọ̀ ìjọba tá a ní, àwọn ìjọba tó jẹ́ pé wọn ò wọ́rì, wọn ò bìkítà lórí mẹ̀kúnnù, kò sí nǹkan tó kàn wọ́n ṣó ti bẹ́ẹ̀. So kò yẹ kọ́rọ̀ ilé tó yìí, kò yẹ kọ́rọ̀ ilé tó yìí.
Kò yẹ kó lè.
Gẹ́gẹ́ bọ́ yẹ sọ tọ́lá lágbára ìlú wà bẹ́ẹ̀, èmi ò bìlí pátágbára kankan wà bẹ́ẹ̀, torí pé kí ni ṣá àwọn ìjọba tá a ní, àwọn ọlọ́pàá tá a ní Nàìjíríà, ṣá àwọn ọlọ́pàá tó jẹ́ wípé tó lè fún wọn ní ₦1 pé kọ́ lọ bẹ́ẹ̀ pàdé lẹ́kan nu, wọ́n á gbà wọn lọ kókè. Ẹ̀yin náà worú ti kí lórúkọ máa kan tọ́lọ́pa ní Chevron gbà kan, tọ́lọ́pa ọmọ kábíyèsí ọmọba ní ọmọba, kí lórúkọ bíbá yìí, Ajíran, tọ́lọ́pa wá mú Ahmed. So Very Dark Man náà ló fi ká mọ̀ wípé Ahmed yóò fọwọ́ kò mẹ́sẹ̀, wọ́n kọ̀ dẹrù ẹlẹ́rù lé lórí ni. At the end of the day, kí ni kóòtù padà wá sọ? Wọ́n ní kí lórúkọ Moshood kó jáde síta kó lọ apologize. Ta ló mọ̀ tí Very Dark Man bá túrú àṣírí bẹ́ẹ̀ yẹn síta? Ta ló mọ̀ pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀? Torí pé wọ́n fún ẹ nílẹ̀, wọ́n fún ẹ lówó. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ rí ẹ rójú ẹjọ́ ńlẹ̀, ẹ dẹ̀ gbẹ́bí fáláre, ẹ dẹ̀ gbáre fẹ́lẹ́ bí. Àwọn ọlọ́pàá tó wà Nàìjíríà yìí, dáadáa wà nù wọn, burúkú pọ̀ jù, wọ́n pọ̀ jù dáadáa lọ. Táṣìírí wọn bá lè máa tú síta. So òun ló jẹ́ kan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí. Kí ló fún wa láṣọ láti pé wọn ti ṣebí òun ni Kàrímọ́ sọ ń gbà kan pé wáìnì lásán, wáìnì lọ́lọ́pàá fi dojú ẹjọ́ rú. Wáìnì, wáìnì, wáìnì lọ́lọ́pàá fi dojú ẹjọ́ rú.
Ó mà ga o.
Àdẹ̀ lè blame ọlọ́pàá náà, torí pé kí ni, ńgbà tó jẹ́ pé Mohbad gan náà, àwọn òbí tó ní kò lóbi gidi, kò lóbi gidi. Owó náà wà after, owó, owó, owó náà wà after. Ńgbà táwọn èèyàn ṣùgbà tó ń ṣe ìwọ tó pé rẹ bàbá, táwọn èèyàn ṣùgbà ẹ, tó lu ẹ̀ka lọ́tún lọ́sì, tó yẹ kó máa follow normal protocol wọn, wá dédé suddenly kàn change. Ńgbà tó dórí ọ̀rọ̀ àdúrà, ó kàn change, ó wá pariwo, ó wá lọ sí àràbà, ó wá lọ sọ yìí pé àwọn 15 tó wà nulẹ̀, wọn ò kó gbogbo wọn, kò sí kan tó múnú wọn, ọmọ ò sínú àwọn 15 tó wà nulẹ̀ ni. Ṣé wọn òun fa ọmọ ìkalẹ̀ ọjọ́ kìíní àná tẹ́yìn tó tẹ́ invite wá sí Ghana, tó wá sí Ghana, ṣé bá bẹ̀rẹ̀ ló bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ìjọ wo ló ti rádùrà? Ṣé tó bá rádùrà kiri? Ó ní wọn jẹ́ kóun rádùrà, kóun ò ti rádùrà bá sọ̀rọ̀ kíní kan. Ìgbà tí Yomi Fábíyì gbé, òun kọ́ ló lọ gba béèrè padà ni.
Ètò káyìn lára náà nìyẹn.
Òun kọ́ ló lọ gba béèrè.
Ètò káyìn lára, because tó bá sọ pé tó bá léèyàn 15 wà nulẹ̀, wọn arrest wọn, àwọn gan ti gbàgbé pé ọmọ tàwọn náà jẹ́ ẹyọkan nínú èèyàn 15 yẹn, ẹ fà kalẹ̀ fọlọ́pàá.
Yes na. Yes na. So but o sì kí ọmọ ẹ, o ń pọ̀ṣù ọmọ lọ́mọ. Kò possible na, kò possible. Ẹni tó pààyàn, ká rí pé yes, ẹni tó pààyàn lélẹ́yìí, ẹni tó pa lélẹ́yìí, ààrẹ evidence pé òun ló pa, wọ́n dẹ̀ fà á léjọba lọ́wọ́. Wọ́n ti fà á léjọba lọ́wọ́ yẹn, kò sí ni òun náà gba lọ́ọ̀yà tọ́rọ̀ bá dé court. Ẹni tó pààyàn nìyẹn o, tọ́lẹ̀ ti rí pé yes, òun ló pààyàn, á gba lọ́ọ̀yà náà because á fẹ́ ti
Bẹ́ẹ̀ ni o. Abẹ́ ẹ imagine ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ tó jẹ́ pé lóòótọ́ wọ́n confirm pé ó pààyàn, ẹ dákun, sọ yẹ kó tó gba lọ́ọ̀yà mọ́?
pààyàn.
Sọ yẹ kó tó gba lọ́ọ̀yà? Àmọ́ òun náà tó máa gba lọ́ọ̀yà.
Thank you. But á gba lọ́ọ̀yà because òun náà fẹ́ defend ara ẹ̀. Lọ́ọ̀yà dẹ̀ máa jáde fún un. Ṣé yẹ kí lọ́ọ̀yà jáde fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? No, lọ́ọ̀yà máa rí lọ́ọ̀yà tó máa jáde fún un.
Lọ́ọ̀yà aṣáàrí nǹkan kan sọ ṣá.
Wọ́n lè parọ́ pé ọ ya wèrè táìmù yẹn ni pé ká má bínú.
Wọ́n lè ní wọ́n lè lọ́kùnrin ẹ̀ dẹ̀rù ni. Wọ́n lè ló ti ya wèrè rí. Ó ní sàfikẹ́tì kìíní kan lọ́wọ́. Adájọ́ abá lóhùn sún ẹjọ́ síwájú. Wọ́n máa ẹjọ́ tó sún síwájú, wọ́n máa lọ fìyẹn wá sàfikẹ́tì tọ́fẹ́ fi defend ẹ̀ wá. Ọdọọdọ wọn nìyà. So Talkless ká sọ pé àwọn ọmọ 15 wà nulẹ̀, ọmọ ẹ̀ wà ń bẹ̀, àbúrò ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Ó wá sọ pé ó wá protect ọmọ tiẹ̀, ó wá ní Wùnmí yẹn gọgọgọgọ ló pọ̀ ṣù. Àgbúrò kò sí ni Wùnmí náà máa defend ara ẹ̀. Àwọn òbí ẹ̀ náà ò ní lajú lẹ̀. Ìfún kí gbogbo wa mọ̀ pé Wùnmí ló pa, òun bá defend ara ẹ̀, á defend ara ẹ̀, torí pé kí ni gbogbo wọn lọ́jọ́ wà nulẹ̀. Next day tó bá mọ̀ pé kọ́rọ̀ ìyanjú kí gbogbo everything kó lọ bẹ́ẹ̀, fàdúrà lẹ̀. Tó bá ti fàdúrà lẹ̀ àti pé Wùnmí kékeré nìyẹn, wàá gbé ìgbìngàn Wùnmí báwo, ta ní Wùnmí.
Àwọn gá tiẹ̀ lè máa sọ fáwọn èèyàn pé ẹ wá o, ṣé ẹ rí pé tó jọ́ ọmọ tàwọn gan àwọn ti fa kalẹ̀, ẹ yá sọ fún Wùmí kó náà yọjú o.
Yes, ẹ fàdúrà, ẹ fà lọ́lọ́pàá lọ́wọ́ pé ó yá, ẹ gbà, ó wà nílé nígbà tí nǹkan ṣẹlẹ̀. So òun ló lè explain nǹkan tó ṣẹlẹ̀. Ńgbà tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ adórí Wùnmí náà. Ṣé wọ́n ní padà gbé ni? Ńgbà tó bá sọ gbogbo nǹkan tó wà nílé, tó ṣẹlẹ̀ nílé, wọ́n padà gbé náà. Tọ́rọ̀ bá kàn wá gbé, tọ́rọ̀ bá dẹ̀ kàn wá filẹ̀. Bọ́ ò fọmọ ẹ lẹ̀ tó lè jẹ́ ká mójútu ọ̀rọ̀, tó lè jẹ́ ká mọ bó ṣe ń lọ, ó fìyẹn lẹ̀, ó wá sọ pé dandandandan ọmọ èèyàn kan ló fẹ́ máa pọ̀ ṣù igbá kan àwọn kan. À kò lè possible o, kò lè possible, kò lè akàn má máa ro kà lójú kan náà ni, ojú kan náà yẹn la máa wà. Bẹ́ẹ̀ ni gbogbo etí fẹ́ dàgbà náà tó gbé jáde kò sí. Ẹ máa wò ó, tó bá ṣiṣẹ́ yẹn dé orí àdúrà ń sìn, ẹ máa rí pé nǹkan máa change. The only thing tó lè yanjú ọ̀rọ̀ ẹni pé bí fẹ́ dàgbà tó bá wà kó fẹ́ ṣiṣẹ́ yẹn bí iṣẹ́, so tó bá ti find out lórí àdúrà, next thing ni pé kọ́ má gba permission lọ́wọ́ anybody, because murder case là ń sọ̀rọ̀ ń pẹ̀, èèyàn ló kú, kò ń ṣe ẹran. So ẹni tó dẹ̀ kú dẹ̀kẹ̀rẹ́, kò ń ṣe bàbá ẹ̀ ló wá report police station. Bàbá ẹ̀ wá report pé èèyàn kú. Àwọn aráàlú ló pariwo pé wọ́n pa ẹni tó kú yìí, wọ́n pa á ni, àfẹ́ gbọ́dọ̀ mọ́ orúkú tó pa. So now tọ́rọ̀ bá ti dórí àdúrà, kò sọ̀rọ̀ pé bí ẹ fẹ́ gba permission lọ́wọ́ bàbá, ẹ fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá. No, ẹ gbé bàbá pàtì sẹ́gbẹ́ kan. Bàbá gan fún ara ẹ̀ gan, ó sì lẹ́jọ́ tó bá jẹ́, torí pé o lọ sílé ẹ̀, o ráṣọ ẹ̀jẹ̀. Ńgbà tó ráṣọ ẹ̀jẹ̀, tá ló lọ sọ fún? Station wo ló ti lọ report? No, o wọnú ilé, o ráṣọ. Lóòótọ́ náà, wọ́n máa sọ pé nílẹ̀ Yorùbá pé bàbá òun fojú rókù ọmọ bọ̀, ó lọ́bẹ̀, orókù, o ráṣọ, inú ilé ló kọ́kọ́ lọ straight. Kò sí pé bóyá o kọ́kọ́ rókù ọmọ, o kọ́kọ́ lọ nù yàrá ni straight, o ráṣọ ẹ̀jẹ̀ tó kún fún ẹ̀jẹ̀, orí bẹ́ṣí tó kún fún ẹ̀jẹ̀, ó dẹ̀ wá padà wá, wọ́n wá sọ fún ẹ pé ẹ ló wà lábẹ́ step case bíbá. Kí ni nẹ́ẹ̀sì tó yẹ kó ṣe? Ó yẹ kó tú aṣọ lára ẹ̀ ní, kó wò ó, kó wo ibi tí máàkì wà, kó wo ibi tó jẹ̀ ti gbà jáde lára ẹ̀. Ìyẹn ti kúrò ní òkú pé bàbá ọmọ òun rókù ọmọ ẹ, bàbá òun rókù ọmọ, òbí òun rókù ọmọ. Ìyẹn ti kúrò. Ọmọ tó fọwọ́ rọrí kú àbí tó sick tó kú, òun náà máa sọ pé bàbá àwọn òbí ò gbọdọ̀ fojú rí òkú, òkú ọ̀fọ̀ ni, òkú bànújẹ́ bọ́, òkú tó pa tó rẹ̀ evidence pé kinní yìí wọ́n pa ni. Ó wá sọ pé ẹ kinní kan kinní kan, ẹ ìgbà tó lọ station, pé ìgbà tó lọ station náà, kí ló lọ ṣe? Ṣé o lọ report ni? O gbọ́mọ lọ station, oníkan fún ẹ ní police report pẹ́pẹ́ pé kù lọ mọ́ṣúárì kan ni. Nǹkan tó bá lọ kọ́ nìyẹn ni, pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ. Òun náà lẹ́jọ́ tó máa jẹ́ náà. Ẹ̀yẹ́ máa wò, ẹ jẹ́ kó máa fa case yẹn lọ, kí case yẹn dé, kó bá dójú gbangba, ẹ máa rí pé òun náà máa gbá kọ́ọ̀pù lọ́wọ́, ó máa jókòó, agbẹnusí máìkà sọ̀rọ̀. Wọn ò bíire, wọn ò bíire. Tó ọ̀rọ̀ Mohbad yẹn jẹ́rí, orí ẹ̀ le, orí ẹ̀ tí ò bá rí justice lọ́wọ́ ìjọba, ó gbàgbé tọ̀dọ̀ Ọlọ́run kò lè escape ẹ̀, kò lè escape ẹ̀. Ẹ jẹ́ kó sì kéde ni káwọn sì máa nísìnyí, time fún wà fún wọn láti jáde kan jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó likely tó bá jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀, ó likely tó bá jẹ́ pé ẹ̀wọ̀n 10 years, ẹni tó bá máa fún lẹ́wọ̀n 10 years, ẹni tó bá máa fún lẹ́wọ̀n 20 years, ẹni tó bá máa fún lẹ́wọ̀n 5 years. So mo believe pé tó bá jẹ́ ti jẹ́wọ́ ńgbà yẹn, 3 years la wà ń sìn náà, díẹ̀díẹ̀ ọdún wọn mà ti fẹ́ pè, but kọ́ máa rèé lọ, kọ́ máa rèé lọ. By the time tó bá jẹ́ pé by the time tí àṣírí wọn bá máa padà tú sí, so ńgbà tó bá máa sọ wọ́n sẹ́wọ̀n, bóyá time yẹn, bóyá gbèsè ayé wọn náà ti máa lo gbogbo nǹkan tó kù kan ló ń gbèsè ayé wọn, bóyá wọn náà ti máa padà lọ lò ó, wọn ò tí mọ̀ nǹkan kọ́ máa padà síta.
Kọ́ má jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ tó dẹ̀ ní Vedakman introduce tó ń sọ̀rọ̀, ìkan náà ní gbogbo wọn. Ọ̀rọ̀ kan dé, ọ̀rọ̀ délẹ̀ ni ìkan náà ní gbogbo wọn, because ẹ̀yin tẹ́ lọ gbalé almost 10 million, tí ó bá tẹ̀ jù bẹ́ẹ̀ lọ, inú Lẹ́kì làmàlà pé. So, iṣẹ́ kí ló ń ṣe?
Tí ò bá jù bẹ́ẹ̀ lọ.
Èmi tí mo fara já tí mo ń súnlé gan, tí mo ń fara já gbó, tí mo ń ṣe gbogbo ẹ̀ gan, mi rí 500,000 kójọ láàrin ọdún. So tó fi sanwó lé lọ́dún lọ́nà ẹ̀yẹ́ ká ti bẹ̀ wo owó tẹ 400 àbí 300 tẹ́mi sọ lówó lé gan lásán gan àti rí lọ́dún gan tí ẹ wo ikú mọ́ ọ̀tún mi abọ́ sí tòsí, máa gbálé máa gbàtà kí n tó rówó lé san. Ìwọ́dẹ̀ sọ 2.5. Ibo ló ti ń rí? Iṣẹ́ wo ló ń ṣe? Kí ló ń tà? Kí ló ń rà? Iṣẹ́ wo ló kọ́? Iṣẹ́ wo níbo ṣọ́ọ̀bù ẹ wà? Ṣé ẹ rí àwọn ọmọ ẹ anyway náà, àwọn bàbá yẹn náà ló ń lò wọ́n ṣá. Wọ́n sọ pé kí wọn náà ní ọ̀rẹ́ ṣe. So ẹ fún wọn lẹ̀ tójú ọjọ́ ní tó bá tójú ṣíṣu fùrọ̀ àlà kò tí tásìkò ní tásìkò bá tó bí síta wọn á jẹ́wọ́.
Ẹ ṣeun Jagun, ẹ ṣeun.
Tọ́kùn ètò yìí. Kọ́dìrì Hamzat ni. Tala tọ́kùn ètò yìí.
Ẹ já máa pàdé lábala kejì ní orí ètò làgbàrá Ọlọ́run, torí pé a tún padà bọ̀ tó bá di ní abala ẹlẹ́ẹ̀kejì. Kí gbogbo wa kẹ́ jẹ́ kí a tẹ́tí lè kó láàrin 50 minutes sí one hour, á padà sí abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò. A kí pẹ̀kú etí gbọ̀ wá, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.